Hello everyone, welcome to Toyeen Talks. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Hello.
Hello, we are listening to you.
So ẹ ṣe ti rí ṣe ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà?
À ń gbọ́ yín.
Ṣe ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà? It's a pity that though emotion were high, but the fact is that we have to understand the real issues ká tó bẹ̀rẹ̀ sí máa apportion blame.
What is the real issue? Can you tell us what the real issue is?
So certainly the problem, especially with the exchange rate at the moment, is that right from in the 70s, mo fẹ́ kẹ́ listen sí mi mà dáadáa, Nigeria has always done what we call defending of the naira against our foreign currency. What we mean by that is that normally, tó bá jẹ́ pé mo fẹ́ ta ọjà fún yín ní ₦100, but tí mo mọ̀ pé ẹ lè ra ₦100 yẹn, èèyàn kan sọ pé, "Okay o, I will pay ₦70 for you," ẹ máa gba ₦30 lọ́wọ́ wọn. So that is what we have been doing in the past. And that has cost us, even as at the last time, that has been costing us $1.5 billion every month. That have been defend the naira against the dollar tẹ́lẹ̀ tẹ́lẹ̀. But the fact is that Nigeria is broke. So
Nigeria is broke.
Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan tí mo fẹ́ sọ so that ẹ máa sọ̀rọ̀ lé lórí mà, ẹ máa sọ̀rọ̀ lé lórí. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé the subsidy that we were enjoying before, tó jẹ́ kí àwọn exchange rate yẹn tó wà a bit minimal, wọ́n ti yọ kúrò. The reason is that our foreign reserve and everything ó ń lọlẹ̀ because we are not making money, because crude oil ta ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé òun nìkan la gbójúlé in the past, nígbà àwọn Jonathan, crude oil was selling as high as almost $125 per barrel. But ìgbà tí COVID àti recession tó dé all over the world, crude oil dropped to $20 per barrel from 100. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, though some people may not believe what I'm saying, but the fact is that certainly all over the world, gbogbo àwọn ìlú tó jẹ́ oil producing countries, tí crude oil price bá ti lọ sókè bẹ́ẹ̀ yẹn, they always save up the excess in case of situations like this tó ń ṣẹlẹ̀ all over the world. Tẹ́ bá lọ sí Saudi Arabia has over $3 trillion foreign exchange tó jẹ́ pé tí shock bá wà in their economy, they use it to shore up the kini. But Nigeria, what were we doing? Our leaders were frittering away the money. Gbogbo ìgbà Jonathan, tẹ́ bá notice, even go before Jonathan, when he was looking for second term, Jonathan was paying money, pay, oh, dollars ló ń gbé lọ ní bullion van sọ́dọ̀ àwọn whether pastors or royal fathers and everything. So in a nutshell, ẹ má jẹ́ parọ́ fún yín, ìgbà tí Buhari máa fi débẹ̀, we were almost broke pẹ̀lú gbogbo nǹkan tó tún ṣẹlẹ̀ all over the world. So what Buhari was doing was òun náà continue that exercise of defending the naira, but kò sówó mọ́. That was why Tinubu.
Ok, ó ṣe jẹ́ pé, ẹni sùúrù, ó ṣe jẹ́ pé gbà Jonathan, owó ò bàjẹ́ báyìí? Ṣé Nàìjíríà nìkan ló experience recession tẹ́ ń sọ yìí? Àwọn experience ẹ̀ débí náà náà.
Ṣètìlí gbogbo ìlú ló máa ń ṣe on defend the dollar against the naira using dollars ta ní in reserve láti má jẹ́ kí náírà lọ sókè, but kò sówó láti ṣèyẹn mọ́.
Ah, ah. Gbogbo owó táwọn ń sọ pé ń jí kó, tá à ń gbọ́ tó ń jí kó, ń boná ti ń rí?
Àwọn owó yẹn yóò mi lè sọ pé kinní náà, but owó yẹn ò tó nǹkan tí tó jẹ́ pé ta lè fi defend ẹ.
Ah.
Mò ń sọ fún yín, madam.
Ṣebí ìtọ́ yìí rí ni.
Náírà.
My darling brother, ẹ má defend nǹkan tí ò ṣe. Ẹjọ, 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 ẹ má defend nǹkan tí ò ṣe.
Òkú òkú economy lọ gbélé Tinubu lọ́wọ́.
Ah.
Mi ní parọ́ fún yín, because gbogbo owó tó yẹ kán lè lò, tó bá jẹ́ pé àwọn former parties ṣẹ́tìrí ní all over the world, irrespective of the party tó bá wà ní power, they always think of the future. Kò yẹ yín, but.
Dọ̀tun Olùsì, she can't understand. Don't waste your time, Mr. Kola. Ẹ olódo ni mí, báwo mo ṣe fẹ́ understand? Ṣé wọn pé mi ò lọ school? Ó dẹ̀ wá join mi lórí show mi. Sórí pópò ní omi ẹ. Ó wá wo show ẹni tí ò understand. Sórí pé ó ponú.
Ẹ mọ̀ kan, a ní láti understand nǹkan tó ń ṣẹlẹ̀. Nàìjíríà ò ní owó mọ́ láti máa defend the naira against the dollar. That's why tó jẹ́ pé wọ́n wá ń ṣe nǹkan tó ń pè ní floating. So ọkọ̀ fi náírà lẹ̀ pé wẹ́ pé ibi tó bá máa já sí ló máa já sí, because tó bá kọ́ practice. In fact, àfẹ́ lè máa ṣàlẹ̀ jẹ́ títì.
Wọ́n wá fi náírà sílẹ̀ kó máa float, kó máa lọ síbi tó bá fẹ́ lọ.
Because ah, ní other alternative, ah, lọ́dọ̀ alternative. Mi ì lè parọ́ fún yín, madam. Ṣètìrí, even though mi ì lè parọ́ fún yín, ṣètìrí diaspora lèmi náà, and I'm presently in Nigeria as I'm
Ibo ló fẹ́ attract foreign investment sí? Ẹni sùúrù, foreign investors, wọ́n fẹ́ attract wọn síbo, sílùú wo?
Yes, ṣe ti rí ìdára now.
Wọ́n fẹ́ invite wọn sí ìlú tí nǹkan ò work.
Ẹ máa
Wọ́n fẹ́ invite wọn sí ibi tí kò sí security. Wọ́n fẹ́ invite wọn sí ibi tó jẹ́ wípé owó tó máa owó wọn ń crash lójoojúmọ́.
Madam, ẹ jẹ́ fún yín ní.
Who wants to invest in that kind of a place tí ò sí security and all the rest?
Apart from
Kò sí ná.
Everywhere ní kíní ìwà.
Kò sí stable economy.
Èmi àti yín, Amẹ́ríkà là ń gbé. Àdẹ̀mọ́ bá Amẹ́ríkà, àwọn areas kan l'Amẹ́ríkà bó ṣe rí.
Báwo ló ṣe rí?
The thing ah, ah, ṣe
Ẹ sọ nǹkan tẹ bá fẹ́ sọ, Yorùbá là ń sọ. Báwo ló ṣe rí?
Òun náà ni mò ń sọ fún yín pé insecurity is everywhere.
Ok, ibi tí insecurity wà, ẹni sùúrù, ẹni sùúrù, can you just hold on? Ibi tí insecurity bá wà nílùú tẹ bá wà, ní state tẹ bá wà, ṣé ẹ máa ń rí kinní ń bẹ̀, ẹ máa ń rí presence of ọlọ́pàá ń bẹ̀ àbí ẹ kì í rí large presence of ọlọ́pàá securing that area, yes or no?
Okay, ma, ẹ jẹ́ kí
Ẹ dá mi lóhùn. Ẹ̀yin ò fẹ́, ẹ fẹ́ kí n máa dáhùn, ẹ̀yin ò fẹ́ dá mi lóhùn.
Àwọn answer tó wà tó ń ṣe yes or no, ó tún nídìí pé kéèyàn tún fi àwọn àtikún sí.
Ah.
I live in Atlanta. Ẹ jẹ́ mo sọ. Ṣé ti rí the number of police to the populace ratio? Ẹ lè fi wé ti Nàìjíríà.
Ah ah, a lè fi wé because majority àwọn ọlọ́pàá Nàìjíríà, celebrity náà ń tẹ̀lé kiri àtàwọn èèyàn tó bá lè sanwó fún wọn.
Mo gbà yẹn gbọ́ pé ọ lè fún àwọn tó
Ok, tí a bá ní enough, kí ló dé tí wọn ò lè employ more to create more job?
Ṣé ti rí, it's not as simple as that.
Ah, ah.
Ní Nàìjíríà ò lówó mọ́. Àlówó ṣé ti rí tábà tí àwọn máa employ.
Ẹni sùúrù, ẹni wọn ò lówó. Gbogbo owó tí àwọn, ẹni sùúrù, ẹni Nàìjíríà ò lówó. Gbogbo owó tá wá ń gbọ́ pé àwọn House of Rep nǹkan kan ń pín mọ́ra wọn lọ́wọ́, àwọn mọ́tò tó ń rà nǹkan kan ń gbóná tí ń rí.
Yes, mo accept, mo dey agree pé ó yẹ kí cost cutting mechanism kó wà across board, and the president have said it, but ah, man yóò tiẹ̀ ti lọ́dún kan, ah, tiẹ̀ ti fún ní ah fún ní chance.
A lè dákẹ́ kí nǹkan bàjẹ́ tán, ibi ń pa àwọn èèyàn, ara ni àwọn èèyàn. Bag of rice is almost 70,000. A lè dákẹ́, àní dákẹ́, àbùnà dákẹ́ nìkan á lè bàjẹ́ sí, àní dákẹ́. My darling brother, jẹ́ gbé call ẹlòmíì. Gbogbo economy tẹ́ gbé wọ̀, èmi ò ṣe economist, ṣùgbọ́n mo lè reason to some extent.
Proper perspective.
Gbogbo wa la rí nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo owó tó ń pín mọ́ra wọn lọ́wọ́ yẹn ń kọ́ ní Nàìjíríà broke, Nàìjíríà broke. Senator kan ń lo àdúró, wọ́n ń gbàdúró owó tó ń gbà. Ìlú wo náà ti ń gbarú owó yẹn? Ìlú wo náà ti ń gbarú ẹ̀?
Ẹ máa bẹ́tò lọ, but nǹkan tó kọ̀ wá ń bẹ ni pé nǹkan ti bàjẹ́ látẹ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ tó bá bàjẹ́, ṣé kò látúnṣe? Ṣé kò sí bọ́n ṣe lè túnṣe? Kò látúnṣe, kó máa bàjẹ́ lọ. Ẹ jẹ́ ká gbé call ẹlòmíì, my brother, ọjọ́ ń lọ, ẹ jọ̀ọ́. A ti gbọ́ yín. God bless you. Thank you for your call. You appreciated o. We only agree to disagree. It's okay. Ara fóònù ẹ̀ náà nìyẹn. God bless you, my brother. Ah ah, Nàìjíríà broke, Nàìjíríà broke, ìyẹn ló bí èmi inú jù. Nàìjíríà broke, àwọn senators yìí ń gba millions millions. Ìlú wo náà ti ń gbarú owó tó ń gbà? Obama gan ò gbarú ẹ̀. Nàìjíríà wo ló broke? Wọ́n mọ́wọ́, wọ́n ń pín mọ́ra wọn lọ́wọ́, wọ́n in debt ìlú lójoojúmọ́. Wọ́n sọ wípé Nàìjíríà broke, ó broke. Ẹ ló jèrè.
Nàìjíríà lèmi ti ń kọ́.
Ẹ sọ̀rọ̀, bàbá mi, à ń gbọ́ yín. Ara ni aráàlú.
Sorry, it's unfortunate, man tó sọ̀rọ̀ yẹn. It's very unfortunate that he is offending the sensibilities of a lot of people tó wà ní country.
Àwọn yóò tán, àwọn kan lèmi ò kàwé ni, kò yé mi ni.
Tí mo sọ̀rọ̀
Àwọn òpònú dédé tá a bá tiẹ̀ ń ṣe economist, tá a sí nínú àwọn kankan yẹn, wá ní ká má lọ́pọlọ tá a fi ń reason àwọn kankan.
Under, sister mi, I served under an APC government. I was a special assistant to a governor for 4 years. You can see my name. If you Google it, you find it.
Ẹ má sọ orúkọ yẹn. I will look it up later.
Mi ò ní sọ, yes. I can even send you pictures of my campaign with Buhari and my former principal, my governor. I'm a journalist of 37 years. I was a media assistant to a governor. We failed this country as an APC government, whether it is Buhari, whether it is Tinubu. We have failed. And Àwọn ọ̀rẹ́ mi kan máa ń bèèrè lọ́wọ́ mi pé, "Babs, why did you decide not to support Tinubu?" Kò sórúkọ tó ń bú mi nínú estate mi, ọmọ àlè lọmọ Yorùbá tí ò bá support Tinubu, kíníkan kíníkan kíníkan. And I asked them, I said from 2050, from 20.
Don't mind them, Aṣíwájú Williams.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Mo ní from láti ìgbà tí Buhari ti wọlé tá a fi ṣe election last whatever. Mo ní we failed on all the fronts of the campaign, security, economy, or everything. So why should we, after wasting 4 years, why should we give? Because ẹ lè pè yàn ní national leader of the party kẹ́ ẹ̀ dẹ̀ yọkù no problem APC, kò possible. He was the national leader of APC torí pé ẹ fẹ́ win ní government, ẹ wá bẹ̀rẹ̀ sí ní slide. A ṣe kinní kan, wọ́n ní Yorùbá máa ń sọ kinní kan, wọ́n ní àìṣe dáadáa ara ayé ló máa ń jẹ́ kéèyàn rántí ará ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí Buhari lo 5 years àbí kí abẹ̀rẹ̀ sí regret pé àbá dẹ̀ fi Jonathan nílẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ń sọ ńgbà yẹn pé Ọlọ́run má jẹ́ ká padà máa regret pé àbá dẹ̀ ti fi Buhari lẹ̀, ó ti di pé.
Ó ti wá, ó ti dé stage yẹn.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí ibi tí ẹ kò sáriwo táwọn aides Tinubu ò pa, kò sí nǹkan Tinubu ló sọ. I have been prepared. I have been prepared for all my life as when I was a governor. A man who said he was prepared all his life, you came to government, you could not even pick your ministers. And when you pick your ministers, you were doing political compensation.
Ẹ ráwọn àwọn ladies ọ̀ràn kówó jẹ.
Only three or four ministers that is open perform the government. All of them are just political. No, I don't want to use offensive word on your program, on your show, please. And then ibi tí bọ̀bọ̀ yẹn ti kọ́kọ́ goof, tí Tinubu ti goof. I work for Tinubu o. In one of his stations in Akure Aba FM, I was director of news for several years. So àwọn tó ń pariwo lé Tinubu yìí, wọn ò mọ́tò mi. Mo ní picture body lord which I will send to you. I will show you my picture. So this is not about bóyá ọmọ Yorùbá níbí. It is because we have failed. Ṣé ẹ̀dẹ̀ dúró máa tó sọ̀rọ̀ tán yẹn, àwọn ló ń jẹ́ kí Nàìjíríà bàjẹ́ sí i. When you begin to give us economic analysis, tó ṣe, you were
Ẹ abẹ́ ẹ̀gbọ́n tó ní Nàìjíríà broke.
Ṣé Tinubu ò mọ̀ pé Nàìjíríà ò lówó when you started going round?
Nàìjíríà broke.
Ṣé kò mọ̀ ni? Ṣé Nàìjíríà ṣé kò mọ̀? Today, I can tell you, okay, let me tell you, ibi tí Tinubu tó kọ́ ṣe mistake ni pé nǹkan tí wọ́n prepare fún ẹ nínú budget, because you wanted to do like your Jagaban. You now read your sorry, nínú budget, nínú inaugural speech, and you now said dá wàhálà Nàìjíríà sílẹ̀ nìyẹn. Àwọn tó kọ́ script fún ẹ, wọn ò kọ́ fún ẹ bẹ́ẹ̀. Because they expected that you will come in and then you will set up a committee and you begin to look at báwo la ṣe máa a máa yọ kínní o. Ṣé bí wọ́n ti wọ́n san subsidy di June now? Ìwọ bá fẹ́ ṣe bravado, ó kàn déédéé yọ. Ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà Èkó nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀nú ẹ̀dín nílé ni now.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀ lẹ́nu kí ló wà ń bẹ̀ tó lè ní ọkọ̀ àti ẹ̀kọ́kọ́ parí sọ pé labour pé two use set of committee a fẹ́ yọ ṣe máa ṣe ẹ tó recession ló fa problem. Tí
Network yín.
And now their economy is improving. Angola is one of them. Looking as if it's you can sit in America, you don't through here. You don't know what you are going through here. You are talking we should give him time. We be analyst. I don't know if probably if you mention it because I've told you I served with APC. The time Tinubu came on on board and now 2,800.
Your network is bad.
Oh, sorry, can you hear me now?
Yeah, your voice keeps breaking.
Me now. Is it better now?
Yes. Ó yìí ń break.
Is it better now?
Ó ti dá, á dá, màá gbọ́ yín àti point mi tún ní gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi báyìí?
Ẹ àti ń gbọ́ yín.
Between tí Tinubu ti come on board, a data came up yesterday and said 2,804, no, 408 been killed and 1,800 and something have been abducted. And somebody said one good life is important to us, to them. Over 2,000
Ah, network yẹn.
of insecurity, and they are saying that it's too. Oh, hello.
So network yín yẹn keeps going, keeps breaking. Ó dà pé mo mojú yìí. Ó dà pé mo mojú yín yìí. Line yẹn keeps breaking. I will call you back after the show.
I was a new. I took part in one soap opera, a very popular soap opera.
On TV.
Okay.
Newscaster.
Okay, I will call you after the show.
Yes.
The line keeps breaking. I will call you after the show. Not now. Somebody was saying wípé what is the solution? Ṣebí ìkan pè lẹ́ẹ̀kan ó ní pé Nigeria broke. One of the solution is gbogbo owó tí wọ́n ń pín mọ́ra wọn lọ́wọ́ yẹn. Gbogbo loan tó ló ń gbà. Àwọn fẹ́ fi ṣe léyìí, àwọn fẹ́ fi ṣe léyìí. Tí wọ́n wá at the end of the day, wọ́n á pín mọ́ra wọn lọ́wọ́ kí wọ́n kọ́kọ́ reduce owó tó ń gbà. Kọ́ kọ́kọ́ mú láti bẹ̀. Kọ́ kọ́kọ́ reduce ẹ̀. Gbogbo owó tó ń pín mọ́ra wọn lọ́wọ́. Hello?
Hello, ma.
You are saying, hold on, please. Ẹ ń sọ wípé what is the solution? Nǹkan kan ò lè work. Ṣé bí bọ̀bọ̀ ìkíná porúkọ ẹ̀? The minister tó wà nípa foreign affairs or whatever, ọ̀rọ̀ passport. How come tó sáré rọ̀rọ̀ passport ṣe? You can go to the online and do your passport now without stress. They know what they are doing. They don't want to do the right thing. Hello? À ń sọ pé corruption ti bàyè yóò bà wọ́n jẹ́ nílùú yẹn.
Sherry, just to feed in into what others are saying. Now, Sherry, like you have said, we can't be a country that imports and expect our currency to be strong because we keep importing. Everything that is in Nigeria is all about importing.
Bẹ́ẹ̀ni.
In short, tẹ́ bá fẹ́ rí, it's like Nigeria is a dumping ground. Okay? And yet, then there are even some schools, there are some transactions that is done in Nigeria tó yẹ pé they are done in foreign currencies. So we are not even growing our own, we are not even strengthening our own currency.
Currency.
We are actually strengthening the currency of other countries. Báwo la ṣe máa wà Nàìjíríà tí wọ́n máa ta nǹkan dollars?
Ah.
Wọ́n ń talé ní dollars ní Nàìjíríà. Wọ́n ń fi dollars àti pounds àti euro.
Ó gbọ́ nǹkan tí bọ̀bọ̀ tó pè lẹ́ẹ̀kan yẹn ń sọ, ó ní wọ́n fẹ́ fi náírà lẹ̀ kó find feet rẹ̀ kó máa float.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kí uncle yẹn ṣáà máa sọ tiwọn lọ. Wọ́n fi dollars, wọ́n fi pounds, wọ́n fi euro, wọ́n fi ń sanwó school Nàìjíríà. And we are wondering why our dollar, why our pounds keep fall, why our naira keep falling down. Then, Sherry, even crude oil gan tá tí uncle yẹn sọ wípé we make oil, we did this, we did that. Crude oil is open to a global market. And the truth about it is, Nigeria does not even refine oil. The so-called oil gan sọ pé a ní a refine ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Abroad láti ń refine. Gbogbo àwọn refinery wa, they are just there.
Bẹ́ẹ̀ni.
Everything is refined from abroad. So what
Ṣé dọ́là kan náà máa lọ fi sanwó refinery tó máa ṣe?
So what exactly are we producing? Ṣé etiquette. Then apart from that, okay, we look at political policy. Like the man was talking about America, tó sọ pé America àwọn ibìkan wà downtown, kìnìkan kìnìkan. The truth about it is, tó bá ń campaign, ṣebí at least àwọn táwa ń diaspora, táwọn politician ní diaspora tó bá ń campaign, Republican àti Kí ló porúkọ àwọn people yìí, àti Democrat, tó bá ń campaign, they campaign talking about policies and they talk about their policy.
Democrat.
People challenge them based on policy.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, kí ni policy APC àti PDP?
Kọ́kọ́ owó jẹ.
Change. APC PDP umbrella.
Change. Umbrella.
Àbí? I will make a difference today. Ẹ béèrè pé how would that
Wọn ò tiẹ̀ fún citizen ní àyè àti béèrè questions, to question their past deed.
Nobody scrutinizes. Ẹ lọ wo kíní policy, ẹ lọ wo kíní.
To ask them questions. Báwo lẹ ṣe fẹ́ ṣe? This is what we are going through. What do you plan to do?
Manifesto APC àti manifesto PDP, ọmọ ìyá ọmọ bàbá kan.
Shame on all our leaders, both past and present. Shame, big shame on them.
Well, it's not even down to even Tinubu or no Tinubu because ah ní policy, ah ní the right thing tó ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Now, okay, à ń sọ pé Nàìjíríà yìí pé káwọn èèyàn, Àbíkẹ́ Dábìrì ó ní káwọn èèyàn wá invest sí Nàìjíríà. Ṣé Nàìjíríà tó yẹ pé wọ́n almost every day.
God bless you. God bless you.
Kidnap.
Imagine, apart from that, imagine somebody that invested nígbà tí dollar wà ní certain amount, wòye tó crash sínsìn after using your dollar yẹn, at the end of the day, owó ẹ̀ fọ́.
Ṣé yẹn ló dùn yẹn, aunty? Aunty, mo lọ sí one of the Eastern African countries recently. Ṣé mi pé ní Eastern African country yẹn, àǹtí, bó ṣe ní product tiwọn, bó ṣe ní product, homemade product wọn, náà lọ ṣe ní foreign product, and their foreign product and homemade product have to compete side by side.
You see?
Ṣé understand?
Just like we have here too.
Exactly.
Homemade wà, imported wà.
Ẹ wá mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ ṣẹlẹ̀ pé kí ló ń porúkọ ẹ̀, owó that particular country, I was surprised pé owó country yẹn ó higher ju, kí ló ń porúkọ ẹ̀, ju currency, ju náírà wa, ju náírà tiwa lọ. Then apart from that, the population of Nigeria is growing. Why the population is growing, our policies and legislation is not actually growing, is not addressing the growth. We are still addressing Nigeria as if Nigeria is less than 200 people. Ṣé understand? Then okay, ẹ jẹ́ ká wo kí ló ń porúkọ ẹ̀? Tourism. Tourism is not bringing anything to Nigeria.
Ṣàní tourism níbi tí kò sí security?
Òun náà ni mò ń sọ sẹ́sẹ̀, those little little.
Ta ló máa lọ síbi tí ò sí security tó máa lóhùn lọ ṣe tourism bẹ́ẹ̀?
Ṣé understand? A ní ọ̀nà tó bá facilitate nǹkan properly.
Oh.
Kò sí ná. Àǹtí, tẹ bá fẹ́ lọ dá business ilẹ̀ Nàìjíríà, you are not even just, yes, it might be cheap, labour might be cheap, but the cost, the overhead cost of running that business is into your profit.
At the end of the day. Bẹ́ẹ̀ ni.
Èèyàn tó ra lé 40 million ní Nàìjíríà, èèyàn tó ra lé, tó kọ́ lé 40 million ní Nàìjíríà, tó bá fẹ́ ta lé yẹn ní ìsìn, the worth is actually lower than the worth tó máa tà as at the time tó rà á. Nigeria is not even the right place to invest right now when you look at the dollar and the pounds. Ṣebí ẹni lásán lásán, pounds is just 100, 1,800 and is it 60?
Dollar is 1470.
Right? So if kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ń wọ 2,000, ó ń wọ 2,000 naira lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
That will not be funny.
In the midst of that, auntie, in the midst of that, àwọn, okay, in the midst of that, you have kí ló ń porúkọ wọn. In the midst of that, you have senators who are our government system, our governance system is very bloated.
Ẹ ń rí àwọn leaders yìí tó ń flaunt owó gidi, ẹ ń sọ pé Nàìjíríà broke.
They are buying cars, they are living extravagant like they are different away from
Eh. Even their girlfriends
Auntie.
wasting money all over the place. You are telling me Nigeria is broke.
Recently, I was speaking to a friend in governance, and he was telling me pé apparently, if you are a government of if you are in government, if you are a top civil servant, you have allowance of medical, you have a medical allowance to go abroad.
Really?
Nílùú tó níjòyè. Yes.
Go abroad, not even in Nigeria.
Yeah, you go abroad.
Owó wa náà dẹ̀ máa tún fi sanwó yẹn, àbí?
You have allowance for that.
Ṣé rí wasteful spending tá à ń ṣe?
She understand?
Ṣé ẹ rí wasteful spending?
Auntie,
Ẹ wá ní Nàìjíríà broke, ó broke.
Then look at the governance. Just look at even ordinary local government chairman. Look at what it costs to actually look after that person. I want celebrities. Well, look at what they are doing now in Nigeria. Is a normal thing to have bouncers and to have money bouncer, to have security and ọlọ́pàá.
Ẹ ọlọ́pàá tí ò tí ì tàráàlú ẹ.
You understand? All those things cost money. And we're not seeing it. People are just analyzing things. Yes, Nigeria is, they are broke. Why won't we be broke when we are extravagant? Look at the amount of money they call in Nigeria. They're not even spending thousands. It's millions and billions. Don't so. Ṣebí recently in your call ṣe birthday tó ná $100 bill ní nílùú tó lọ́ba tó níjòyè. And we think things are going to rise. How many Nigerians can live on a $100 bill per day? Some Nigerians are even struggling. Most Nigerian families are struggling to live on $2 per day. I think we all need to tell ourselves the truth, even including us in the diaspora. We need to start telling ourselves the truth. For us to have a better governance, we need to start demanding better governance from the grassroots.
Àbí ẹ má sọ pé torí ẹ̀ ń rí jẹ pẹ̀lú wọn náà, ẹ wá ní kó ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa. Tí wọ́n bá ṣe dáadáa, majority aráàlú ló máa fi ilẹ̀. Ah, ah.
As a one religious leader, wa, we need to hold everybody accountable.
Wọ́n ṣe àbúrò, jẹ́ ká gbé call ẹlòmíì.
Yes, ma'am.
Two more calls, then we end it. Oh, hello. Hello.
Hello.
Yes, sir. We can hear you now. Yeah.
Yeah, please, can I still come in?
Yes, you can. You are on now. You are on speaker.
All right. Madam, ẹ jọ̀ọ́, ṣé network mi better báyìí?
Yes. Ó ti clear and sing.
Ṣé network mi better báyìí?
Yes.
All right. To continue where I stopped, Nigeria is not as broke as they are making us believe.
I don't even believe the country is broke anyway. I don't believe it's broke.
Nigeria
If Nigeria is broke, let them show us how much every one of them is earning to show they want to do something for the country.
The only problem we have is that we cannot willpower to cut cost of governance. That is the problem. That's the biggest problem we have.
Unless we borrow again. Somebody is Nigerians.
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. For instance, the Senate president has a PA who has a PA.
Ṣé ń gbọ́ṣẹ́?
Ṣé ń gbọ́?
Ṣé ń gbọ́ṣẹ́?
The president of the Senate has a PA who has
Who has a PA? Ṣé ń gbọ́? And all the money is coming from the government.
And you are not sacrificing.
Hey, Naija oh, which way?
Ẹ jẹ́ kí n tún bust the brain yín. Somebody who works in the, well, I don't want to mention, bought a car for a girlfriend, 7.5 million, only 2 weeks ago. A girlfriend.
A government official.
7.5, yes, a government official who works in the presidency. So Thomas sọ pé I have worked in government for 4 years. I know what I'm saying. Jerry, what the Thomas lè cut mo máa ń sọ kíní kan. I was a journalist when I was in government. Mo máa ń sọ pé títí ẹni tí olóṣèlú ò bá jí, ẹni tó bá wà ní government tó bá jí owó, ẹ̀mí èṣù ló ń dà láàmú. Because your salary and allowances alone is enough to last you until you leave government.
But they will still steal.
For instance, when I was in government, ẹ̀ ń sanwó newspaper fún mi, ẹ̀ ń sanwó PA fún mi. Meanwhile, ẹ̀ tún factor owó PA mi àti newspaper sínú salary. And that is how you waste money. You are paying me, you are paying me, and then you will still give me newspaper. You are paying me for money for fuel, water in my salary, and then I will still go to government house pool to take fuel. You see how they are not cutting costs, and you are telling people to sacrifice. You see, when people begin to defend what is not defendable, we cannot get out of our problem.
No, we can't.
And máa sọ pé
Kò dẹ́ ṣe gbogbo ẹ̀ ló máa rí ibi sá kúrò nílùú yẹn, kò possible.
Ṣe gbọ́ ọ̀nà máa sọ pé a people get the kind of leaders they deserve.
They deserve.
Because Nígbà míì, ó máa ń dàbí pé wọ́n for instance, I'm not poor. But téèyàn bá ní conscience, ò ní defend nǹkan tó yẹ kó defend. Ò ní defend ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wàá wò pé òkè atakóró wọnú àdó ni ọmọ inú ẹ̀, nǹkan tí wọ́n bá lò wà comfortable lamẹ́ríkà, àwọn generation tó ń bọ̀ nǹkan.
Tó ń bọ̀ nǹkan, ṣé ò ní family Naija ni? Ṣé wọn ò tiẹ̀ ní family Naija?
Tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ó sọ pé it's everywhere. Ó ní kinní kan. Okay, when you are compare, ṣe ní nǹkan tó tún máa ń ṣe ni pé they make stupid
Ah. Ẹgbọ́n tó ń sọ pé insecurity, ó ní pé kò sílùú, mo ní ah, ní ìlú tájọ wà bí tàjọ sí.
Other countries, ó ní country kan náà ó wà ń bẹ̀. Country tó mention yẹn, kó lọ kí what is their GDP per capita? What is their GNI? What is their unemployment rate? What is their inflation rate?
Ah. Ah.
What is their minimum wage?
Oh.
Ẹ ní wo gbogbo yẹn, ẹ máa wo pé torí pé owó exchange rate wọn náà high. But you people, ó dàbí pé people think because they are in America, àwọn tó.
Even with the minimum wage, if it is below poverty line, wàá tún gba assistance lọ́dọ̀ ìjọba.
Ṣẹ́rí, in other countries, what they call minimum wage is pé ó kéré jù o, nǹkan báyìí ní kẹ́ ẹ san bẹ̀, ẹ san jù bẹ́ẹ̀ lọ. And I think it's only Edo State and one other state that is paying above minimum wage in Nigeria. Ẹ wá wo nǹkan tí ẹ máa nǹkan tó máa pé Tinubu ò sincere. Ó wá set up tripartite committee on the negotiation for next minimum wage. Ó wá lọ fi àwọn governors tó jẹ́ pé wọn ò sanwó, even the last minimum wage, they are not paying it. Àwọn ló lọ fi sí committee láti represent government. Àwọn governors, àwọn state governors tó ń sanwó yẹn, you did not put them on the committee. How do you expect governors who are defaulting in 30,000 to now support owó tó ń bèrè sí i? This government is not sincere. I think Tinubu's lifetime ambition is just ẹ ṣáà jẹ́ kí n débẹ̀.
Ó kàn fẹ́ di president. I think that nǹkan tẹ́mi náà feel nìyẹn. Ó kàn fẹ́ fulfil that dream of being a president. I don't think he cares for the citizen. I don't.
Seriously.
You can't tell me he's working and things are getting this bad. No.
I was saying something again. Okay, you said you are on private visit to France. Yes, you can go on private visit.
Ó ti fulfill dreams ẹ̀. At least 10 years àtọ́njọ́ kan.
Expense.
It's so sad.
They killed two monarchs in my state. They abducted children. And then you are saying your house is burning.
And you are on private visits.
You don't need private. You, Mama send the video. I sent you one message on that on this platform. I had a video where Tinubu was promising us during campaign that we will not give you excuses. He told us he will not give.
So why are people making excuses for him? Somebody who promised us during electioneering that he will not give us excuses.
No, they don't want us questioning anything. Eh? Wọ́n fẹ́ ká máa pàtẹ́wọ́, we turn a blind eye like everything is fine.
If the man himself promised us I will not give excuses and some people are giving it on his behalf, those people should examine their brain. That is the truth.
Mo jí láàárọ̀ yìí, mo rówó 1.470, orí mi lago ni. Kí ló dé?
You told us he will not Problem.
1,470.
You told us, you said you know that it is a tough job you asked for. So nobody should pity you. So why are some idiots pitying him? When the man himself, we should not pity him.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá èèyàn kan lóhùn, my darling brother, ẹ bá mi hold on, kẹ́ comment yẹn tó lọ. Ẹ ṣe. Èèyàn kan sọ wípé you still repeated it that insecurity is everywhere. Everywhere tó ń sọ, you live in America according to you. Ṣé America o kì í jáde láago 3 òru? O kì í jáde láago 4 òru? O kì í jáde even láago 2 ọ̀gànjọ́ tí ò yẹ k'anybody jáde tọkùn adé balẹ̀? Ah ah, kí ló tẹ̀ ń sọ pé it's been downplayed? In what way? That you cannot move around, right? Mo ń bèrè ni o. You can't move around. Insecurity, o ò lè jáde.
Hello?
O kì í jáde lóru. Come on. Insecurity, tẹ́ni tí ń bá ń ṣẹlẹ̀, o lè pe 911 tán máa dé ẹ lóhùn. Come on. Ẹ má back nǹkan tí ò ṣe. There are places you can't go to in some states. Anyway, I don't know about where you are living. Ibi tẹ́mi ń gbé o. Bọ́n ṣe ní pé ibì kan wà ní díẹ̀ ní DC tó le tó, mò ń débẹ̀.
Ní Èkó Ní Èkó táwa wà yìí o.
Mò ń dé ibẹ̀. Ah ah.
Bí mi dá.
That's a lie. That's a lie.
Bí mi dá ní 10 p.m., 10 p.m. ní Èkó tí mo wà.
That's a big lie. Ẹ má máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Ibi tó bá sọ wípé ó lè yẹn, you will see the presence of police heavily lérí àyẹn. Wọ́n á máa lọ, wọ́n á máa bọ̀ ni. Wọ́n á máa lọ, wọ́n á máa bọ̀. Ẹ má máa parọ́ tí ò ṣe jèrè. I don't know about the state tó bá wà, but ní state tèmi wà, táwa wà yìí, táwọn kan tó ń dẹ̀ wọ̀n tájọ wà lórí péjì tọ́mọ nǹkan tí mò ń sọ.
No, you said something when you started this show. You said kò síbi tí ò sí violence, but government máa ń kọ́ ọ̀bẹ.
Ah ah.
You said it.
Mo sọ ńgbà tí mo bẹ̀rẹ̀ náà, mo ní kò sí ìlú náà tí ò ní, mo ní but ìjọba ló ń ṣiṣẹ́ yẹn. Iṣẹ́ wo làwọn ìjọba ti yín ṣe? Ordinary girlfriend tí ò ń ṣèyàwó, wọn á kó ọlọ́pàá fún àmà tẹ̀lé kiri.
Bẹ́ẹ̀ni náà.
Ordinary girlfriend, wọn á kó girlfriend fún, wọn á kó ọlọ́pàá fún àmà tẹ̀lé kiri. Ọlọ́pàá tó yẹ kó ṣáráàlú.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ní Èkó tèmi wà yìí o, èmi ò mọ ibi tí màá yẹn ti ń sọ̀rọ̀ o. Lẹ́kọ̀ọ́ tèmi wà yìí o, wọn ò bí mi dá kí táyà mọ́tò mi bàjẹ́ ní 10 p.m. along.
Èmi ò tiẹ̀, ìgbà tẹ́mi wà Nàìjíríà, mi ò ń kọjá 8 tí fi ń wọlé mi. Mo bẹ̀rù kú.
Bóyá Ìkòròdú Road ni o, bóyá Ọjọ́ta ni o. Àwọn boys yẹn máa jáde, wọ́n lè máa máṣẹ̀ tó lúwẹ̀ ni.
Aago 7:30 ni mo wà nínú go-slow náà, já fóònù gbà lọ́wọ́ mi nínú mọ́tò ibi tí n ti ń sọ̀rọ̀.
Gbogbo àwọn parks náà ni wọ́n kọ́ sí tán ní Sanwó-Olú kọ́ pé ẹ lè lọ relax. Tó bá 7 p.m., ẹ̀yin ẹgbẹ́yàwó yín, kẹ́ lọ jókòó síbẹ̀. Kẹ́ jókòó sí park kan kó wá di 7:30 pé 7:30 bá yín bẹ̀. Ẹ̀ regret pé.
Ẹ má má dáhùn. Ẹ ṣé, my brother. Ẹ jẹ́ ká sáré gbé call ẹlòmíì kí wọ́n á máa lọ bí iṣẹ́ mi.